Ẹ̀yin business people wa tó jẹ́ IYP ni mò ń sọ o. Mi ò pe ẹni tí ò ń ṣe IYP, IYP lèmi ń pè o. Ẹ jọ̀ọ́ o, IYP tẹ́ fẹ́ ṣe business, ẹ lọ get business plan ní ready o. Ẹ get it ready ní Yorùbá ní o, ẹ má kó òyìnbó o. In fact, ẹ bá kó òyìnbó, wọ́n máa disqualify yín o. Àti plan ní àtẹ̀yìn náà pámpám, wọ́n máa disqualify yín. Tó ẹ̀ náà mo ṣe ń sọ wípé ẹ ṣe fídíò. Tẹ́ ẹ bá lè kọ́, ẹ ṣe fídíò, kẹ́ ṣàlàyé ara yín, kẹ́ sọ gbẹ. Àbí ẹ ṣáà máa ń ṣoríṣiríṣi lórí social media, àbí gbogbo oríṣiríṣi lẹ ṣáà máa ń ṣe lórí social media? So ètò wa jẹ́ nǹkan tó kàn yín, tó jẹ́ nǹkan oríire yín, ó yẹ kẹ́ lè ṣe fídíò ẹ̀ náà. Àbí ńgbà tẹ́ bá lè kọ́, tẹ́ bá dẹ̀ lọ gbàyàn kó bá yín kọ́, ẹ mọ̀ bóyá ó lọ jí idea yín, kó lọ gbé fẹ́lòmíì, kó lọ tà fẹ́lòmíì, ó lè lọ jí. So ẹ ṣe fídíò. Èmi advice yín ni o, èmi kàn fún yín nímọ̀ràn ni o, pé kẹ́ ẹ ṣe fídíò, kẹ́ ẹ fi ṣàlàyé gbogbo business plan yín, torí kò sẹ́ni tó máa gbà lóyìnbó lọ́wọ́ yín o, wọ́n máa disqualify yín o. Ṣẹ̀dẹ̀ wá rí ẹ̀yin IYP tẹ́ fẹ́ ṣe business, ẹ fọkàn balẹ̀. Loan tán bá fún yín, kò sí interest o, kò sí interest fún IYP láíláí. But ìwọ tó o bá ń ṣe IYP, ó máa san interest o. Kó yá mọ̀ yẹn o, ó máa san interest tó o bá kí ń ṣe IYP. But IYP, a ò ní interest tó fẹ́ san. Then ẹ jẹ́ kí business plan yín kó focus lórí àwọn nǹkan raw materials tẹ́ lè rí nínú ilẹ̀ Yorùbá àbí paríparí Áfíríkà tẹ́ lè rí ńbẹ̀. Ibẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ má fọkàn sí Nàìjíríà o, torí tí Nàìjíríà ò bá recognize Democratic Republic of the Yorùbá, Democratic Republic of Yorùbá ò ní recognize Nàìjíríà. A dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú wọn. So tẹ́ bá ní nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe tó jẹ́ bí raw materials, tó jẹ́ pé ẹ lè ẹ rò pé bóyá ẹ má fi kún náà plan, business plan yín until tí Nàìjíríà fúnra rẹ̀ bá la ẹnu gbé síta wípé àwọn recognize. Àgbáyé ó ti recognize. Ṣe bẹ́ẹ̀ ń lọ káàkiri, ẹ̀ ń gbọ́ náà? Ṣé nítorí wọn ti sọ̀rọ̀ síta? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ó máa tó yé yín, ó máa yé yín gidi gangan. Ẹ kọjá bẹ́ẹ̀. Until tí Nàìjíríà bá recognize Democratic Republic Yorùbá, tó make it official and public, àwa gan recognize. Àtúrà àti sọ, ìlú tó bá recognize wa la recognize, ìlú tó bá respect wa la respect, ìlú tó bá fún wa ní ọ̀wọ̀ la fún lọ́wọ́. Àkíyà ìlú náà bó ṣe jẹ́, bó ṣe tó. Ìran Yorùbá lélẹ́yìí, ìran Yorùbá là ń sọ. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Nǹkan tó dé ló dé. Ìran Yorùbá tó jẹ́ pé ó equate pẹ̀lú àwọn British Empire and Europe and America tẹ́lẹ̀, kó gbogbo èyí tó dé tó dé, ìran Yorùbá yẹn wá ní ẹ wá fẹ́ máa fi rádaràda rédèrèdè yí lára. Láíláí, kò sí nǹkan tó jọ, láíláí láíláí. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ máa build the business plan, ẹ make sure pé ẹ raw material nílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá rí nílẹ̀ Yorùbá, Áfíríkà, ibi tẹ́ ẹ bá ti rí láfíríkà. But Nàìjíríà tí ò bá ti recognize, ẹ má kọ́ mọ́ o, torí ó lè jẹ́ nǹkan ẹyọ kan tó máa disqualify yín nìyẹn. And àwọn ẹ̀yin tẹ́ bá jẹ́ pé ẹ ní ẹ̀bùn láti manufacture, àwọn manufacturers tẹ́ ní ẹ̀bùn fún, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká think out of the box. Ẹ jẹ́ ká think of àwọn nǹkan tẹ́ ẹ̀ ní fojú sí, tó dẹ̀ jẹ́ pé owó gidi wà ń bẹ̀. Ẹ jẹ́ ká ní, tá a bá ní ẹ̀bùn, ẹ jẹ́ ká lò ó, ká fi gbé àwọn nǹkan yìí jáde. Àwọn nǹkan tá a need, ẹ jẹ́ ká tiẹ̀ máa produce ẹ̀ fúnra wa, ká lè máa lò ó. Ká máa produce what we need and we use what we produce. Ẹ jẹ́ ká lò ó. Àwọn nǹkan tẹ́ ẹ̀ ní fojú sí, bíi kéèyàn ṣe broom and packer, ìgbálẹ̀ àti packer ṣá. Ẹni tó máa ṣe kó ní idea pé ẹni tó bá máa lo irú ìgbálẹ̀ yẹn o, ìdúró ló máa wà o. Ìgbálẹ̀ yẹn ó máa kò ní ìdí kó bẹ̀rẹ̀, kò ní ìdí kó darẹ̀ láàmú. Á mú agbálẹ̀, á ṣe àbí nǹkan mi, á ṣá ọgbọ́n wà. Àwọn nǹkan téèyàn need nìyẹn, á máa ṣàgbálẹ̀. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tẹ́ pé èèyàn máa fojú di, a need ẹ̀. Àwọn nǹkan tá a need, àwọn bíi straw, toothpick, àwọn spices tó fi ń so oúnjẹ, àwọn hair product, beauty product, towel set tó máa fine gidi, bedding set, cooking pot, gbogbo yẹn la need. Àwọn nǹkan need ni a máa rí, a máa lò ṣáà ni. Kò síbẹ̀ ṣe lè mọ́ ṣe. Kò ṣe pé ká máa ní ẹ ó dìgbà tó bá di gbàgbàgbà gbìgbì nǹkan ńláńlá. Ẹ jẹ́ àwọ àwọn kéékèèké yìí náà tó jẹ́ need. Ibẹ̀ ni agbára wà. Ṣe rí business ẹ, tẹ bá fẹ́ ṣe business, tẹ fẹ́ make owó ń bẹ̀, nǹkan tẹ kọ́kọ́ fẹ́ lọ rí, tẹ fẹ́ wò ń bẹ̀ ni pé kí ni need ibẹ̀ yẹn, kí ni need market ẹ target. Need yẹn gangan ni ẹ máa wò. Nígbà táwọn nǹkan tá a dẹ̀ ń sọ, nǹkan tá a need ni. Ẹ wo ẹni tí Ọlọ́run bá fún ní ẹ̀bùn ẹni. Mi ò sọ àwọn copy and paste, mi ò sọ àwọn olójú kòkòrò tó máa ranjú mọ́ nǹkan. Ẹ̀bùn tó Ọlọ́run ò fún ẹ, má ta sí.
Wọnú ara ẹ wò, ẹ̀bùn Ọlọ́run fún ẹ, oore wo lọ́lọ́run ṣe fún ẹ, gbé jáde. Gbàgbé pé bóyá onírí ṣe orí kí ni ṣe ó jẹ́ IYP. Ṣé wo tó fẹ́ fi ṣe ni ò sí ni? Ẹ fi yẹn lẹ̀. Ìwọ ṣáà gbé idea ẹ wá, wàá rí i pé ìyanu lọ́lọ́run, ìyanu lọ́lọ́run. Wọ́n á dẹ̀ rò pé bóyá bí Nigeria mentality, tẹ máa yáwó ní báǹkì, tẹ máa lọ fi ṣe party, tẹ máa ṣe rádaràda, tẹ́ ní jẹ́ kí business wà successful. Ah, láíláí, kò sí nǹkan tó jọ. Kí ló máa lóde tí business ò ṣe ní wà successful? Torí gbogbo nǹkan tó yẹ kí business fi successful àti produce, Ọlọ́run ti ṣe yanu, àti provide ẹ̀ fún yín, àti provide ẹ̀ ní gbogbo ọ̀nà. Kò tún wá gba loan free interest. Oríṣiríṣi nǹkan la tún ti fi lọ́lọ́run ti ní ká fi sílẹ̀ ńbẹ̀ tó jẹ́ pé lórí blueprint à ní fẹ́ sọ̀rọ̀ jù bọ́. Mo máa sọ díẹ̀ tí mo sọ ìmú láti sọ, torí káwọn èèyàn á máa fọkàn sí nǹkan tó máa ṣe. Àti bẹ̀rẹ̀, ìjọba ti bẹ̀rẹ̀. Tí ó bá sí pé àwọn olórí burúkú, ìjọba ti bẹ̀rẹ̀, kí performances yẹn bọ́ta ni òun ló kù báyìí. So ìwọ tó bá dẹ̀ rò pé bóyá o fẹ́ copy DIY ní ibo, blueprint ọmọ Yorùbá, ó copy ẹ̀ tì, ẹ lè rí.